Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi káàkiri ní àgbáńlá ayé. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán rédíò àti tẹlifíṣàn tí a mọ̀ sí Yorùbá Autonomy Mobile Radio and Television ni mo ti ń gbé ohùn sí afẹ́fẹ́ tí ẹ sì ti ń gbọ́ mi. Ìlú Florida ni mo wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Orúkọ tèmi ni Fẹ́mi Akínrímisí. Ohun tí mo fẹ́ bá wa jíròrò, tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ṣókí ni wípé mo fẹ́ fi tó gbogbo ẹ̀yin olùgbọ́ mi létí pé ní nǹkan bí ọjọ́ 4 sẹ́yìn, mo bá wọn wà nínú àpérò ìpàdé kan èyí tí ẹgbẹ́ Ìlànà Yorùbá tí wọ́n pè. Wọ́n sì pè mí sínú ìpàdé yẹn ni. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà tí mo débẹ̀ bí ọ̀rọ̀ ṣe ń lọ, àwọn ìbéèrè tí mo béèrè, àwọn ìdáhùn tó jáde kò múnádóko. Àwọn ìdáhùn yìí dẹ̀ jáde láti ẹnu ẹni tó jẹ́ ògúnnágbòǹgbò, ẹni tí ó gbé àjọ ẹgbẹ́ yìí kalẹ̀, ẹni tí a mọ̀ sí ọ̀mọ̀wé Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Ohun tí mo béèrè ni wípé báwo ni a ṣe máa tẹ̀síwájú, àti wípé ní nǹkan bíi oṣù kejì sí kẹta nínú ọdún tí a wà yìí, wọ́n fi ẹgbẹ́ yìí lọ́lẹ̀ tí a mọ̀ sí Yorùbá World Congress. Ṣùgbọ́n kò tọ́jọ́ kò tóṣù, ẹgbẹ́ yẹn ṣe kí ni? Ó forí ṣánpọ́n. Nígbà tó sì tún forí ṣánpọ́n, wọ́n tún gbé míì kalẹ̀. Ẹgbẹ́ míì tí wọ́n sì tún gbé kalẹ̀ yìí, nígbà tí mo débẹ̀, ìbéèrè tí mo béèrè, mo ní kí ni ìwé àṣàyàn tí a mọ̀ sí ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ ní láti ní, èyí tí a mọ̀ sí constitution àti báyìí lọ ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n ohun tí wọ́n sọ níbẹ̀ ni pé wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, pé kò tíì ṣetán fún wọn láti gbé síta. Èmi sì mọ̀ pé nígbà tí a bá gbé ẹgbẹ́ kalẹ̀, àwọn ohun tó yẹ kó jẹ́ àkọ́kọ́ ṣe ni wípé bí a ṣe máa máa bára wa sọ̀rọ̀, ọ̀rọ̀ bí tá bá máa ṣe ìpàdé, abala wo la ti máa máa ṣe àwọn ìpàdé wọ̀nyí. Àní bá bá sì ti ń ṣe àwọn ìpàdé wọ̀nyí, kí ni àwọn ohun kan tó tọ́ wa sọ́nà tí a mọ̀ sí bylaw nínú constitution yẹn, kí a lè mọ òfin tó gbé wa ró àti ohun tó lẹ́tọ̀ọ́ fún ọmọ ẹgbẹ́ láti ṣe. Ṣùgbọ́n nígbà tí ó yá, ẹni tí ó jẹ́ olùdarí ẹgbẹ́ yìí ní ọjọ́ yẹn lọ́hùn, wọ́n ń pe orúkọ ẹ̀ ní Òkè bí Ọ̀run. Ẹni yẹn ló kọ́kọ́ yọ mí kúrò nínú ẹgbẹ́ yẹn nítorí pé kíni, mo béèrè ìbéèrè tó jẹ́ pé kò tẹ́ wọn lọ́rùn. Nígbà ó sì tún yá, wọ́n sì tún pè mí pé kí n má bínú, wọ́n ní kí n fi èdè nú, kí n fi èdè sàlẹ̀ ẹkùn. Mo sì tún padà. Ṣùgbọ́n nígbà bó sì tún ṣe ń lọ, mo tún béèrè lẹ́lẹ́kejì, mo ní bá a ṣe ń lọ yìí, ọ̀nà tí à ń gbà yìí kọ́ lèmi ṣèbí ó yẹ ká kọ́kọ́ mú ní abala pé kò kí ń ṣe fundraising ló ṣáájú. Pé bó ṣe yẹ ká ṣe ẹgbẹ́ yìí ni wípé ń tá a fẹ́ fowó ṣe, bá ṣe fẹ́ kóra wa jọ, bá ṣe fẹ́ kí gbogbo wa ó mọ̀ nípa ẹ̀. Ipa tó yẹ kí n kó nígbà tí a máa ṣe October 1st, mo rí i pé èmi gbìyànjú láti polongo ẹ̀. A sì ṣe, ó sì dùn, ó sì lárinrin, a sì rí i pé kò irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí káàkiri àgbáyé wípé àjọ kan wà tí wọ́n ṣe nǹkan kan tó dẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè tó wà ní àgbáyé káàkiri gbogbo wọn ni wọ́n ti gbọ́ tí wọ́n sì ti mọ̀ wípé ẹgbẹ́ kan wà tá à ń pè ní Yorùbá World Congress. Ṣùgbọ́n ká tún wá lọ sọ wípé ẹgbẹ́ yẹn ò sí mọ́ o, ìlànà la tún fẹ́ máa pè é nísìnyí o, kí ló dé? Àìlèbára wa ṣe papọ̀ ni, àìtẹ́ra wa lọ́rùn ni. Mo jù ẹ́ lọ, mo gbọ́n jù ẹ́ lọ, ò tó mi, òun ló ń dààmú wa. Torí tá bá ń sọ pé yẹn ta ló ṣépè fún Yorùbá, ta kí ló ṣe wá, kí ló ń ṣe kinní kan, àwa ara wa gan là ń fọwọ́ ara wa fa igi tó jẹ́ ògúnná nínú ààrò wa sẹ́yìn. Wọ́n ní ààrò mẹ́ta kò kí ń dọbẹ̀ nù. Èmi sọ wípé tí wọ́n bá súnmọ́ra wọn ni. Ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ààrò mẹ́ta ti orílẹ̀-èdè àwa ọmọ Yorùbá nínú ẹgbẹ́ Yorùbá World Congress àkọ́kọ́ tó di wípé wọ́n túká, kan tó tún tò. Nígbà tí wọ́n túká, àwọn kan sì tún tún tò. Ṣùgbọ́n àwa tí wọ́n ti lé jáde kúrò nínú ẹgbẹ́ yẹn àti lọ gbé ẹgbẹ́ bíi kalẹ̀. Ṣùgbọ́n àwa wá ń sọ wípé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, gbogbo wa náà a jẹ́ ká sì fìmọ̀ ṣọ̀kan, ká sì tún bára wa ṣe wípé ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a fẹ́ yà ló pọ̀ nínú ọ̀rọ̀ wípé a fẹ́ jàjà gba ara ẹni kalẹ̀ kúrò nínú oko ẹrú tí a mọ̀ sí Nàìjíríà.
Èmi ò sí lọ́wọ́ wípé a fẹ́ gba òmìnira, kì í ṣọwọ́ Nàìjíríà láti fẹ́ gba òmìnira. Àwa ò dẹ̀ ní gba òmìnira because omi ìnira ni òmìnira jẹ́. Omi ìnira yẹn ló dẹ̀ ń dààmú Nàìjíríà. Òun ló dààmú Nàìjíríà débi tó dé yìí, tó gbé Nàìjíríà sínú oko ìnira. Èmi mà dájú pé àwa ọmọ Yorùbá, àwa ọmọ káàárọ̀ oòjíire, a lè bára wa ṣe papọ̀. Ṣùgbọ́n àwọn kan wà tá a ń sọ pé àgbà ni wọ́n, àgbà ni wọ́n. Èmi ń sọ wípé àwọn àgbà tán ti gbé tiwọn dé àyà, pé tá a bá pè wọ́n lágbàyà, wọ́n á bínú. Bẹ́ẹ̀ àgbàyà kì í ṣe èébú, ẹni tó gbé dáyà ló ń jẹ́ àgbàyà. Ó sì jẹ́ àgbàyanu fún èmi wípé lẹ́yìn ìpàdé ìjẹ́rin tí a dìjọ ní ìjíròrò, tá sì sọ wípé kí n lọ wo bá a ṣe máa jọ ṣe ní àjẹ papọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí abala ẹgbẹ́ kọ̀ọ̀kan. Èmi sì ní pé ká kóra wa jọ, kó yẹ wá, kó jẹ́ pé aṣojú méjì mẹ́ta kó yọjú sínú ibi tá a ti máa ṣe àpérò ìjíròrò, pé ìyẹn ló dáa, pé ìyẹn ṣeé ṣe, pé kálukú ló ní ọgbọ́n àti ìmọ̀, ẹni tó bá ní òye ló ń joyè, kò kí ń ṣe ọjọ́ orí. Èyí tó wá dùn mí jù lọ pátápátá níbẹ̀ ni wípé ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè sọ pé yẹn kí kálukú ẹgbẹ́ lọ máa ṣe báwọn bá ṣe fẹ́, pé nígbà tó bá yá tá a bá gbé débì kan, àá mọ ẹni tó jẹ́ ẹni tó ti ń ṣe. Èmi wá sọ wípé kò sí ẹnìkankan tó ti ń ṣe ju èkejì lọ. Ẹgbẹ́ tí ò bá lè bá ẹgbẹ́ kejì ṣe, tí wọ́n dẹ̀ sọ wípé àwọn ń ja àjàgbara ẹni sílẹ̀ kúrò nínú oko ẹrú kúrò ní Nàìjíríà tá sì jẹ́ ti Yorùbá, irọ́ ni wọ́n ń pa. Nǹkan kan míì wà lẹ́yìn ẹ̀, n tó wà lẹ́yìn ẹ̀ nìkan jẹ́ káyé ó gbọ́, n tó wà lẹ́yìn ẹ̀ nìkan jẹ́ káyé ó mọ̀. Yàtọ̀ síyan kán darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tó kù. Èyí ò tẹ́ wọn lọ́rùn o. A sì ti wá rí nínú ìpàdé tí wọ́n lọ ṣe pẹ̀lú àwọn kan tí wọ́n pera wọn ní organization kan, tí wọ́n wá ń sọ wípé àwọn fẹ́ review constitution, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ ṣe kinní. Èmi sí pé kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ti di olóògbé láti January 1, 2014. Ẹni bá ń sọ pé àwọn ń ṣe nǹkan kan nínú Nàìjíríà, ó lè ní irọ́ ni wọ́n ń pa. Àti president o, àti APC o, àti PDP o, gbogbo wọn pátá amúnisìn ni wọ́n. Òótọ́ kan kò sì sí nínú wọn, nítorí pé Nàìjíríà ti dolóògbé. Ká ní pé wọn ò fẹ́ kí Nàìjíríà ó dolóògbé ni, wọ́n á wá ọ̀nà nínú National Assembly Nàìjíríà láti sọ pé amalgamation yìí ti fẹ́ kú o, ẹ má jẹ́ ká jẹ́ kó kú, ẹ má jẹ́ ká jẹ́ kó bàjẹ́, ẹ jẹ́ ká elongate ẹ̀ fún bóyá ọdún kan àbí ọdún 2 sí. Ṣùgbọ́n wọn ò ṣe yẹn. Wọ́n ń ṣe election, wọ́n ń yáwó, wọ́n ń ṣe election, wọ́n ń yáwó. Ìdí rèé tí wọ́n fi ń pín owó tí wọ́n ń yá. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú, Nàìjíríà ti di olóògbé. Èmi sì ń gbóhùn sáfẹ́fẹ́ wípé àwọn ìlú bíi ìlú Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn bíi United Kingdom, England, àwọn bíi China, àwọn bíi Japan tí wọ́n ń yá Nàìjíríà lówó, wípé on their own ni wọ́n wà o. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ti ìpínlẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ò lọ́wọ́ sí, kò sí tí tó ń jẹ́ Nàìjíríà. Àwọn tá sì ń yá wọn lówó náà ká sọ kí làwọn èèyàn fi ń yá àwọn owó yìí, kí náà ń gbé kalẹ̀ láti fi yáwó yìí. Nítorí pé láti yáwó, wàá gbé nǹkan kan kalẹ̀ ṣáá ni wípé ohun tí mo ní rèé láti fi ṣe àmì lójú pé mo máa rí owó ìsan. Bẹ́ẹ̀ kẹ́ àwọn tí wọ́n yá wọn lówó yìí mọ̀ wípé wọn à lè rí owó ìsan. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìpàdé tí Professor Banji Akíntóyè àti àwọn kan lọ ń bára wọn ṣe, tá ń sọ pé àwọn fẹ́ review constitution, irọ́ ló wà níbẹ̀. Àwọn Ìgbò ikàn náà tá ń sọ pé àwọn fẹ́ review constitution, àwọn kan náà láti kó ara wọn jọ, tá dẹ̀ sí lóyún ìjà, tá ti ṣetán láti jáde kúrò ní Nàìjíríà. Ẹ kíyèsára. Ẹgbẹ́ tí ò bá ti lè bá ẹgbẹ́ míì ṣe, tó sì jẹ́ pé wọ́n ń sọ wípé àwọn ń polongo wípé àwọn fẹ́ jáde kúrò ní Nàìjíríà, pé ọmọ Oòduà làwọn, ọmọ kìnnì kan làwọn, ẹ fura sí wọn. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìlú lè wà láàrin wọn o, kò kí ń ṣe gbogbo wọn o, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé business ni wọ́n wà nínú kinní yìí fún wọn wà, wọ́n sì mọ́ra wọn. Tó bá sì tó àsìkò, èmi ò forúkọ bọ ẹnìkankan láṣìírí, àṣírí kálukú máa tú síta. Ohun tí wọ́n sè tí lè fi ń jó èéfín ẹ̀, òun ní ìwà èéfín níwà ayọ̀ síta, gbogbo ayé á rí ní kedere. À ń sọ wípé kò síbò.
Ní ìpínlẹ̀ ìwọ̀ oòrùn tí a mọ̀ sí ilẹ̀ Oòduà, tí a mọ̀ sí Yorùbá Nation, ní 2023, Professor Banji Akíntóyè lọ ń bá àwọn Ìgbò ṣèpàdé. Wọ́n sọ pé àwọn fẹ́ review constitution. Constitution wo? Ṣé constitution tó jẹ́ pé Òbí nìkan ni Abacha ní pé kó kọ́ lè fẹ́ review? Constitution ló lè, constitution ní rọ́tà sọ pé we the people. Níbo làwa we the people ti jókòó? Níbo ni assembly tó jókòó tó kọ constitution yẹn? Ẹ sọ fún Professor Akíntóyè ká lọ jókòó, ká lọ sẹ́ńpẹ́. Ó tó gẹ́, ká má kó wa sínú oko amúnisìn míì. Ìkan là ń yọ, à ń sọ pé ká jèkúrú kó tán. Professor Akíntóyè, wọ́n gbọ́n wẹ̀ sínú àwo. Bí Ọọ̀ni Ifẹ̀ àná wọ́n ṣe sọ wípé the man is still making sense nígbà tá Abacha ń sọ̀rọ̀ nìyẹn, táwa ń sọ wípé ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè? Ǹjẹ́ pàpà síbẹ̀síbẹ̀ nǹkan ǹjẹ́ kò yọ sílẹ̀? Ṣé ọ̀rọ̀ wà wà lẹ́nu Abacha? Apàyàn tí adánu dúró. Gbogbo wípé à ń kọ lẹ́tà, a máa kọ lẹ́tà sí United Nations, a máa kọ lẹ́tà sí Great Britain, a máa kọ lẹ́tà sí Commonwealth lórí pé a fẹ́ jáde kúrò yìí. Ẹ gbọ́ o, ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ iṣẹ́ mọ́ tẹ́ ń sọ ṣá? Bí Boko Haram ṣe dìde tí wọ́n gba àwọn ìpínlẹ̀ tán gba ìpínlẹ̀, wọ́n gba ìpínlẹ̀ tán jà tí wọ́n ń gbà tí Nàìjíríà ń bá wọn jà yìí, bẹ́ẹ̀ la ṣe máa jà tá a fi máa gba ìwọ̀ oòrùn jáde kúrò nínú oko ẹrú. Kò sẹ́nì kankan tó wà ní control Nàìjíríà. Nàìjíríà ti kú, Nàìjíríà ti dolóògbé, àìtí ìṣetán ni. Ó dẹ̀ sì ń rìn wá ni. Àwa ọmọ káàrọ̀ òjíire, ó sì ń rìn wá ni. Nígbà tó bá ń gé wa jẹ, kálukú àmọ̀, kálukú àdàmọ̀. Àwọn tó ń sọ pé ẹ má dógun lẹ̀ o, ẹ má dájà lẹ̀ o, ṣé ogun ò ti ká yín mọ́lé báyìí? Wọ́n ní ẹ rọra ṣe o, ẹ má jẹ́ kó dìjà. Tó bá wá tó wọn dìjà ńkọ́? A ní ìlú ò fara lọ, ìlú ò fara rọ, ààbò mẹ́hẹ, ó mẹ́hẹ fónílé, ó mẹ́hẹ fàlejò. Àwọn Boko Haram ń wọ̀ yín lára, ẹ̀ ń sọ pé kẹ́ ẹ má jà, wọ́n gbébọn, ẹ̀yin ò lè yàdá. Ẹni káyọ̀ kẹ́ ẹ má jà. Níbo ni Boko Haram ti gba pépà tí wọ́n fi ń gbébọn tí wọ́n ń gbé kiri? Níbo làwọn Fúlàní herdsmen ti gba pépà? Authority wo ló fún wọn ní pépà wípé ẹ lọ máa gbébọn kiri? Má gbébọn iná ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ti kú ń sọ. Ṣé òkú máa ń sọ̀rọ̀ ni? Àbí nígbà wo ni Nàìjíríà resurrect? Àwọn kan náà tún kóra wọn jọ, wọ́n ní àwọn Yorùbá Council of Elders. Ń bolẹ̀ ti elder? Ta ló yàn yín àṣẹ council? Anyway, orúkọ tó ń wù yín lẹ máa ń jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ pátápátá, kò sẹ́ni tó rán yín iṣẹ́. Ẹ̀ represent àwa ọmọ Oòduà. Ẹ̀ council elder kankan. Tẹ́ bá elder láàfin yín, lágbàlá yín, òun lẹ elder sí àyàn yín. Yorùbá ò tí ì ní leader kankan. The last time tí Yorùbá ní leader ní Awólọ́wọ̀ àtàkíntọ́lá làwọn ní àwọn leader tá a mọ̀ sí nìyẹn. Ẹni tó tún wà láàárín wọn ni Ẹ̀náhòrò. So gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní elder, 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 ẹ̀ elder nǹkan kan, elder òṣì, elder ìkà, elder kẹ́ni má ní, elder pipeline contractors. Elder kẹ́ máa wá contract káàkiri, kẹ́ máa gbéwèé contract irọ́, kẹ́ máa sọ pé ẹ̀yin àgbà Yorùbá ń gbà tẹ́ ẹ̀ bá ti rí contract gbà, ẹ máa fi Yorùbá negotiate. Àwọn ọmọ tí yín kẹ̀wọ́n àdẹ̀jẹ́ nù ìyá yìí o, àwọn ìyàwó yín ò jẹ́ ń bẹ̀, àtàwọn kò kàn yín. Èmi ti sọ wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀tá wa ní ilẹ̀ káàrọ̀ òjíire, àwọn ẹnikẹ́ni tó bá ti lẹ́yìn Jákàndé, ẹnikẹ́ni tó bá ti jẹ́ gọ́vnà, ọ̀tá ilẹ̀ Yorùbá ni, ẹ lọ yẹ̀ wọ́n wò. Ẹni tó bá ti jẹ́ sínétọ̀, ọ̀tá ilẹ̀ Yorùbá ni, ẹ lọ yẹ̀ wọ́n wò. Àwọn tán jẹ́ àwọn wà ní House of Representatives, ọ̀tá ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá ni, ẹ lọ yẹ̀ wọ́n wò. Kò sí ọ̀rẹ́ aráàlú nù wọn. Gbogbo wọn kàn ń pariwo Tinubu, Tinubu ni, Tinubu nìkan kọ́. Aṣíwájú àjèjì Èkó nìkan kọ́. Kò sí ìlú tí wọ́n sí. Àwọn chairman local government, ọ̀tá ìlú ni wọ́n. Olè náà fi ń jà, pàápàá jùlọ láti 2014 Tí amalgamation ti expire, tí wọ́n dẹ̀ wọ́n sì ń pretend wípé Nàìjíríà wà. Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. No man's land ni. That place is kill or be killed. Èmi ò sì ní jẹ́ kẹ́ ẹ kàn pa mí bí bá ṣe máa ń pa aáyán, bá ṣe máa ń pa ẹ̀fọn, bá ṣe máa ń pa eṣinṣin. Àwọn tó ń gbébọn kiri tẹ́ ní pé ọlọ́pàá ni wọ́n, wọ́n ń ṣe ọlọ́pàá, ọlọ́pàá ìjọba ni wọ́n, ìjọba ni wọ́n ń dáàbò bò. N tí tó gbé wọn dúró nìyẹn. Bí ìjọba Gẹ̀ẹ́sì ṣe gbé wọn kalẹ̀ ni ọlọ́pàá tó wà ní Nàìjíríà, ààbò fún ìjọba ìpínlẹ̀ àti orílẹ̀-èdè náà wà fún wọn, à ń ṣe fún aráàlú.